Orí bá mojú bá bàbá mi tó gbé bí mi lọ́mọ, ọba tí sílẹ̀kùn fọjọ́, tí ń sílẹ̀kùn fọjọ́ wá sílẹ̀kùn fọmọ lọ́dún ọjọ́ bíi tọjọ́ tòní o. Nafisat máa gbọ́n lẹ́nu mi ò jàre. Eléèlé ní June 15, 2023, ojúmọ́dún ọjọ́ ìbí yíjẹ láyé. Nafisat, lágbára Elédùmarè, láṣẹ tọlọ́run ọba ò níbàwọn kúkó jíjì. Nafisat máa gbọ́n lẹ́nu mi ò jàre. Ọmọ tó rọ́bọ́tọ́ bí ọká, ọmọ pupa làbò tó so yòyò, ọlọ́mọrẹ́ ẹ̀ṣẹ̀lẹ̀ láròjẹ̀. Ṣé bí ìwọ ni ìwọ lọmọ táfà sòrò kẹrù ẹ bọ́lẹ̀? Máa gbọ́n lẹ́nu mi ò jàre. Nafisat, ìwọ lẹni ọkùnrin kò lọ́nà tó bú sẹ́kún. Ó ní bẹ́lẹ̀ yóò jáyà ẹni, ṣé bí yóò jalè ẹni, ṣé bí ẹ̀gbá ẹ̀gbá ní sílé bàbá tó gbé bí ọlọ́mọ, ṣé bí ìwọ ni ìwọ lọmọ ẹgbá, ọmọ agbègbè àkàlà. Máa gbọ́n lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ ni ìwọ lọmọ wọn ní sàbí? Máa gbọ́n lẹ́nu mi ò jàre. Ṣé bẹ́ẹ̀ ẹ̀yin ni ẹ̀yin lọ́mọ aṣeré amúkíkan, ìsàlẹ̀ rẹ̀ asùn máa dùn yùngbà yùngbà. Máa gbọ́n lẹ́nu mi ò jàre. Ṣé bẹ́ẹ̀ ẹ̀yin ni ẹ̀yin lọ́mọ dúró gbẹrú, má ṣe dúró gbẹ̀kọ, nítorí ẹrú ní sílé bàbá tó gbé bí ọlọ́mọ. Máa gbọ́n lẹ́nu mi ò jàre. Kí o bá lè sin bàbá rẹ. Máa gbọ́n lẹ́nu mi ò jàre. Ṣé bẹ́ẹ̀ ẹ̀yin ni ẹ̀yin lọ́mọ òru là ń ṣèkà, ẹni bá ṣe lọ́sàn kò ní fara re lọ. Nafisat, ó ti mọ́dọ̀ ọjọ́ ìbí yíjẹ láyé, lágbára Elédùmarè, láṣẹ tọlọ́run ọba, ò ní fojú rẹ sunkún ọmọ. Máa gbọ́n lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ ni ìwọ lọmọ bàádú, ọmọ bàádú dúdú lẹ́gbọ́n, pupa làbúrò gbogbo wọn. Nafisat, happy birthday to you ooo. Ìgbà ọdún ọdún kan ní ọdún kan ní ọdún kan ní.